Ṣiṣẹ́ bíi tìgbàanì.
Doing his work like in those days.
Àṣẹ wòlíì yẹn ṣì wà.
Authority of prophecy remains.
Ó pe àwọn aláṣẹ.
He called those one that owns authority.
Ó pe àwọn tí àṣẹ wà lẹ́nu wọn.
He called those one that have authority in their mouth.
Ó pè wọ́n gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú.
He called them as a servant.
Ṣùgbọ́n lónìí, agbára ikọ̀ àti ìríjú tó ń pè ní agbára àṣẹ wòlíì, yóò bà lé ayé rẹ.
But today, the power of the ministers of God, which is called the power of the prophet,
Bá mi wòwe orin Dáfídì.
Book of Psalm.
Orí 41, 41.
41. Psalm 41.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kínní.
Ìbùkún ni fẹ́ni tí ń rò ti àwọn aláìní.
Wò ó, ohun kan ni mo kàn fẹ́ kó ṣe lẹ́yìn àdúrà yìí.
Only one thing I want you to do after this prayer.
Wá ro àwọn tí ò ní.
Think of those that are lacking.
Bẹ̀ sí ro tí wọn mọ́ tiẹ̀.
Begin to consider them their own, the poor.
Ìyanu yìí, ìyanu yìí yóò wá jẹ́ ìpín rẹ.
This miracle will not be your portion.
Tí àṣẹ wòlíì bá sọ̀rọ̀ sí ayé rẹ,
The authority of prophet speaks to your life.
tó o fún ènìyàn, tó o sì ti fún ènìyàn, ògo ni yóò fọhùn.
And you give to people, and you give to people. Amen. Glory shall speak.
Ògo ni yóò wá fọhùn.
Glory
Tèmi ni lónìí, mi ò wàásù sí ọ.
My own today is, I'm not here to preach for you.
Ṣùgbọ́n mo tún sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
I'm just speaking the word of God.
Wípé
You have faith.
o túbọ̀ gbàgbọ́.
You must have faith.
Tó o bá ti gbàgbọ́, ó ti tán.
When you have faith, that is all.
Ìgbàgbọ́ yẹn ni yóò mú ògo jáde.
That faith will now bring out glory.
Yóò mú ìyanu jáde.
Bring out miracles.
Yóò mú ìṣerere jáde.
Bring out prosperity.
Mo gbàdúrà.
I pray.
Ògo rẹ̀ á pọ̀.
Surely, amen.
Ẹni tó mọ̀ rí
The one you don't know.
yóò ṣe ọ́ lóore.
In Jesus' name.
Mo sọ ọ́ lẹ́ẹ̀kan.
I speak it earlier.
Ohun tí ó ti sọnù lọ́wọ́ mi,
What I've lost in my hand
tí mo rò pé mi ò lè rí mọ́.
that I thought I can't receive again.
Nígbà náà mo fẹkún wa.
Then I sat with cry.
Mo tiẹ̀ gbàwẹ̀ tì í.
I even fasted with it.
Ṣùgbọ́n mi ò rí mọ́.
But it was all in vain.
Mo wá wò ó pé ó ti tán náà nìyẹn.
I thought it has been over.
Ó ti sọnù náà nìyẹn.
I thought it has gone.
Ṣùgbọ́n ní àná,
But yesterday,
mo rí gbà padà.
I received it back. Hallelujah. Thank you.
Kò sí ohun tó sọnù nínú ayé rẹ
There is none that has lost in your life that you cannot receive back.
tó ò lè rí gbà padà mọ́. Mo wá wòye wípé láti bí 20 ọdún tí kìíní ti sọnù lọ́wọ́ mi, kò mà yẹ kí n rí gbà padà.
And I observed about 20 years now, there's this thing lost in my hand. I'm not supposed to receive it back again.
Gbọ́.
Listen.
Ohun tó o ti gbàgbé wípé kò ṣeé ṣe,
What you have forgotten that is impossible again.
a fi lé ọ lọ́wọ́ padà. Nínú ẹbí wa,
In our family,
wọ́n máa ń ní àwọn ilẹ̀ kan.
they used to have some land.
Torí ẹbí yẹn jẹ́ ẹbí tó ní ohun ìka ní ìní tó pọ̀.
They have properties, a lot of properties.
Ṣùgbọ́n wọ́n wá fẹ́ fún wa nígbà náà.
They want to give us them.
Ṣùgbọ́n torí pé ìyá mi kú,
Because my mother died,
mọ́mì mi ló yẹ kó fún ní kinní yẹn.
my mother supposed to be giving that land.
So àwọn àgbà inú ilé wa sọ wípé
The elders in the family now said, when my mother is dead already, there's no need of giving it to me again.
nígbà tí ìyá mi ti kú, pé kò nídìí pé wọ́n fún mi mọ́. Wọ́n nítorí pé ìyá mi ló lẹ́tọ̀ọ́ sí.
They said my mother is only have right to eat.
Èmi náà wá wò wípé mo sunkún, ó dùn mí.
I was just looking at them. I cried, it was so painful.
Ó dùn mí gan-an.
It was so painful.
Mo ní ó ti dà.
I said, "Okay, no problem."
Èmi tiẹ̀ ti gbàgbé ẹ̀.
I've even forgotten about it.
Torí pé lẹ́yìn ẹni tó kú yẹn,
That after that one that died,
lẹ́yìn ìyá mi yẹn, olóyè kan ti wà tó ti tún jẹ, ó ti tún kú.
after my mother, well, there's a chief again. It has reigned and is dead again.
Olóyè míì ti tún wà tó ti tún jẹ, ó ti tún kú.
Another and she reigned. He has reigned his own And he died.
Àti ẹ̀wà ń bèrè pé kí ló ń ṣẹlẹ̀ nígbà yẹn táwọn olóyè yẹn fi ń tètè kú.
Even asking what is happening to them. And why are these all these chiefs dying on time?
Wọn kò kàn mí mọ́.
Not Since it's My mother's side.
Bàbá ti jẹ́ ilé ìyá mi, Mi ò retí kankan.
I wasn't expecting anything from them again.
Mo ṣáà ń ṣe tèmi.
I was just doing my own.
Tán bá ní wọ́n ní nǹkan ṣe bẹ̀, tágbára mi bá ka, màá ṣe é.
When they say they have something doing in my mother's house, if I have the power, then I will do it.
Ni wọ́n wá pè mí ní ìjẹta pé wọ́n fẹ́ rí mi.
They now called me. Yesterday they want to see me.
Mo wá lọ.
I went there.
Mo lọ Èkìtì.
I went to Ekiti.
Nígbà tí mo débẹ̀, wọ́n ní àwọn ti ṣẹ̀ mí.
When I got there, they said they have offended me.
Arábìnrin, wọ́n ti ṣẹ̀ ẹ́.
Woman, they have offended you.
Má bínú.
Don't be offended.
Ohun kan tó kàn ṣẹlẹ̀ ni pé ohun gbogbo tó yẹ kán fún ìyá rẹ,
Only one thing is, what was supposed to be given to your mother,
àwọn rántí wípé ó yẹ kán fún yín, pé kò dáa kán má fún yín.
the woman supposed to give it to you. That is not good for them not to give to mommy.
Wọ́n fún mi ní ilẹ̀.
They gave mommy land.
Wọ́n wọ́n plot 6.
They gave her six plots of land.
Wọ́n wá ní wọ́n ti kọ́ ilé kan,
They said they have built one house already, six rooms for my mother.
yàrá 6 fún mọ́mì mi, nítorí pé ilẹ̀ bàbá ẹ̀ ni.
Because if the land belongs to her father.
Ṣùgbọ́n torí pé ó kú yẹn,
But because she died,
wọn ò fún.
they didn't give it to her.
So àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó dẹ̀ wà láyé, wọ́n ti fẹ́ pin mọ́wọ́.
The other ones on the, they are still living. They want to share the
Wọ́n dẹ̀ kọ́ tiwọn fún wọn náà.
And they have built their own for them.
Wọ́n wá ní wọ́n ti kọ́ yàrá 6 torí pé ilẹ̀ kòkó bàbá wọn tí wọ́n tà,
They said they have built six rooms. Because the land of cocoa of their father they sold.
wọ́n ní ó kọ́lé bíi 8.
Said they built like eight buildings.
Wọ́n ní bàbá yẹn ní kòkó.
The man had a lot of cocoa.
Wọ́n ní mọ́mì mi ló dẹ̀ wà tó jẹ́ pé ó ṣe nǹkan yẹn.
And my mother, she's the one. And she's the one monitoring those things.
Pé tó má dẹ̀ ti ṣe á ní kí àwọn alágbàṣe yẹn wá kó owó fún àwọn ẹbí.
Then when she monitored the
Wọ́n ní mọ́mì mi ò fi ọwọ́ gba kọ́bọ̀ kankan nínú rẹ̀.
Money.
Ṣùgbọ́n nígbà tó kú, wọ́n ní kò àní
But when she died, they said we don't have part in the inheritance.
Pé ọmọ ọkùnrin wọn làwọn fẹ́.
Only their male children are given the inheritance.
Ṣùgbọ́n lánàá o, kọ́kọ́rọ́ ilé yẹn bọ́ sí mi lọ́wọ́.
But that yesterday, that, hallelujah.
Ilẹ̀ 6 yẹn dẹ̀ bọ́ sí mi lọ́wọ́. Mo wá wòye wípé Olúwa, mi ò tún gbàdúrà.
I was now looking. The Lord, I didn't pray for this thing.
Olúwa ní kò sí ibi tí ẹ̀tọ́ rẹ̀ wà.
There's no anywhere my portion will go. I will not collect from me.
Gbọ́, níbi tí ẹ̀tọ́ rẹ̀ wà.
I used to look at this girl.
Màá wò ó tìyanu tìyanu.
With wonder.
Mo wá ní Olúwa, ohun tí mo sọ lánàá nìyẹn.
I said, Lord, that is what I said yesterday.
Mo ní àṣẹ kò sí ohun tó sọnù lọ́wọ́ ènìyàn tó ò lè ṣàwárí ẹ̀.
I ah, there's nothing that one has lost that you cannot search again.
This 23 years tí ìyá mi
Ogún ọdún ó lé mẹ́ta tí ìyá mi ti kú nìyí.
Ọ̀run dẹ̀ ṣe àwárí.
Hallelujah, and heaven locate the property.
Mo wá wòye wípé àwọn àbúrò mi wọ́n ní mọ́ àǹtí mi
I just observed. My siblings were saying, my sister,
yìí ṣé pé wọ́n lè fún wa?
Can they give us that property again?
Mo wá ní tó bá sì fún náà.
I said, if it's still remaining with them.
Mo wá gba Ọlọ́run gbọ́ pé wọ́n sì máa fún wa.
And I trust in God that they will still give it to us.
Kíní kan tún wá ṣẹlẹ̀ lánàá yẹn.
And something that happened that very yesterday.
Mo wá mọ̀ wípé àdúrà tí mo wá bí ní Monday gbà.
And I knew the prayer was there on Monday was answered. Because I asked for one thing.
Pé Olúwa, ẹni tá a máa ràn mí lọ́wọ́ nínú ìjọ Ọlọ́run yẹn tí kì í ṣe inú ìjọ yẹn.
I said, Lord, one that will be helping me in the church of God that is not from my member.
Tí ọmọ ìjọ bá ti ń ran ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ nínú ìjọ, wọ́n máa ń ṣe báyìí ìránṣẹ́ Ọlọ́run lórí.
The minister of God, they will be boxing on that minister of God.
Mo wá ní Olúwa, mi ò fẹ́ ìrànlọ́wọ́ nínú ìjọ yìí.
I said, Lord, I don't want the help from my church.
Mo fẹ́ ti òkè
I want the one from far away I don't even know at all.
tí mi ò mọ̀ rí. Tá a sọ pé kí ni mo ní?
They will say, Mommy, what do you desire?
Tá a ṣe fún mi.
They will be giving it to me.
Mo gbàdúrà yẹn ní o ní ọjọ́ Monday yẹn.
I pray this year. That was that Monday.
Lóòótọ́ ó ti pẹ́ tí mo ti ń gbà.
It has been long I've been praying.
Ṣùgbọ́n ti Monday yẹn ní agbára díẹ̀.
But that Monday was so powerful.
Bẹ́ẹ̀ bá ti ń gbàdúrà, èmi náà fi mọ́ àdúrà mi.
As we were praying, I put it into my prayer.
Mo fi mọ́ àdúrà tí mo pè.
I attached it to my prayer. Then when I pray, listen.
Ẹ gbọ́, ẹni kan ṣoṣo tá dìde àánú fún ọ
Only one person that rise for help.
látòní lọ, ọ̀run gbé dìde.
As from today,
Ọmọ mi kan ló ní kí n gbàdúrà fún yín.
One of my child said I should pray for somebody.
Ẹnìyẹn jẹ́ apá kan òyìnbó, apá kan Yorùbá.
Father is an half caste.
Wọ́n ní Yorùbá ni bàbá ẹ̀, ṣùgbọ́n òyìnbó nìyá ẹ̀.
They said the father is a Yoruba, but the mother, she's a white.
Ọmọ mi yẹn ló mọ̀ wọ́n.
My church was that my child that knew the person.
Wọ́n wá ní wọ́n ní kékeré ìṣòro kan, ṣùgbọ́n wọ́n ní owó.
They had a little problem, but they are very rich.
Wọ́n wá ní kí n gbàdúrà fún
And they asked mommy to pray for the person.
Mo wá gbàdúrà fún
I prayed for them.
Arákùnrin yẹn wá sọ ọ̀rọ̀ kan.
And that man said one thing.
Ó ní mummy, tẹ bá lè fún mi ní two hours,
He said, Mommy, if you can give me wákàtí
Gbàdúrà fún mi
To pray for me
láì ṣe anything.
Without doing anything.
Mo wá ní mo ti gbọ́.
I said, Ah,
Ó lóun á ṣe fídíò
he will do video call with mommy.
pẹ̀lú mi. Ó wá ṣe.
He did the video He spent 2 hours.
A lò 2 hours. Ó ní ìṣẹ́jú 2
As 2 minutes
ní orí fóònù Pẹ̀lú video call.
on that video call. Video call.
Àdúrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀ jáde. Mo wá gbàdúrà yẹn tán.
After praying for the man, he said, "Mommy, what do you want me to be doing for you?"
Ó ní, "Mummy, kí lẹ fẹ́ kó máa ṣe fún Mo wá ní ohun tẹ́ ẹ bá ti sọ pé ẹ fẹ́ máa ṣe fún mi.
Anything you want to be doing for me, that is what you do.
Ó ní okay.
He said, "Okay."
Ó ní kí ni mo need báyìí?
I said, "What do you need now?"
Mo ní mo fẹ́ ṣe àjọ̀dún.
I said, "I want to host my anniversary."
Mo ní mo tiẹ̀ sì ní ìdí owó díẹ̀.
That I still need little money.
Ó ní kí n sọ yẹ.
That I should say it.
Ohùn mi gan ń gbọ̀n.
And my voice was shaking.
Hallelujah. Mo kàn fi test ẹ̀ wò.
Just test the person.
Mo ní mo sì sáré need 70,000.
I need 70,000 naira.
Ó dẹ̀ type ẹ̀, ó sáré send ẹ̀.
Immediately he transfer the money.
Lẹ́yìn ìgbà yẹn, ó tún send 50,000.
Then after, Send 50.
Ó wà lórí fóònù yẹn, mo lè fi wọn daddy.
It's on my phone.
Ó ní bóyá extra one tí mo sì lè ní.
Ah.
Mo wá ń wòye pé ẹ dúró, kí ni mo béèrè?
I was now looking. What do I ask?
Ohùn mi gan ń gbọ̀n.
My voice was I called my child.
Mo wá pe ọmọ mi yẹn. Ó ní mummy, tẹ́ ẹ bá ti ní ó lè máa sọ.
The moment you need, don't hesitate to ask It will be done.
Ó ló máa máa ṣe. Mo wá wòye wípé ṣé bá dùn àṣẹ máa ń gbà.
And now see. That the way prayer just answered.
Ẹ̀gbọ́n ohun gan tó béèrè láti ọjọ́ tó ti bẹ̀rẹ̀.
Ah, listen. What you have requested from the very time you pray this prayer.
Mo wá wòye wípé àfọ̀ṣẹ́ tó ń lò pé àwọn tó ń lo àfọ̀ṣẹ́ kò ṣe ra wọn. Àwọn tó ń lo àgbọ̀nwálẹ̀ ń ṣe ra wọn.
Say they sham, they just
Àti àwọn bá wà láàyè. Ẹnìkan wà láàyè. Ẹni tó lè dá ọ lóhùn.
Who can answer you?
Ẹni tó lè ṣiṣẹ́ ayé rẹ̀.
Who can do the work of your life?
Ẹni tó mọ tó ń ṣe.
Who knows what Who can help you?
Tó lè ràn ọ́ lọ́wọ́. Á ràn ọ́ lọ́wọ́ lónìí. Ọmọ mi sọ̀rọ̀ kan láàárọ̀.
My child said something this morning.
Ó ní mummy mi, "Ah, ẹ̀rù yín wá ń bà yàn láyé o."
Said my mommy, I'm so scared of you now. Oh.
Mo ní má jẹ́ kẹ́rù mi bà.
Don't be scared oh. Don't be scared of me.
Gbogbo ìyà àti ìkiri tí mo ti kiri
All my suffering and the walking of all the
àti ìyà tí mo ti jẹ.
And the suffering I've suffered.
Mo sọ ọ́, mo ní kò sí eléyìí tá a kọjá nínú ìyà mi tí mi nílò ògùn ẹ̀.
There's no anyone that will go that will not use the glory.
Ọkọ mi á gba 200
My husband will collect 200 naira at the store.
ní store yìí, ní ọ̀nà ìjọba yìí, wọ́n mọ̀ wá dáadáa.
So we went Collect 200 naira.
Á gba 200 ebè. Èmi náà gba 100 ebè. Owó wa lè pọ̀. Á máa bá wọn tulẹ̀. Níbẹ̀ ni wọ́n ti fún wa. Ni wọ́n ti fún wa. Ní o, ni wọ́n ti fún wa nílẹ̀ oko.
Give us land to farm.
Tá a fi ṣe oko ẹ̀gẹ́.
And farming for
Tèmi àtọkọ mi á máa gún fùfú bí ìgbà tí ìbò bá gún fùfú.
Burning cassava.
Ọ̀sẹ̀ kan òfùfú yẹn là á jẹ.
We eat that cassava in the morning, at noon and night.
Láàárọ̀, ní ọ̀sán, ní àṣálẹ́. Mo kiri lánàá káàkiri Àkúrẹ́ yìí.
I walk all over Akure here. Hey,
Mo kiri ọsàn láti Apj dé roadblock mọ́mọ́ mi sí ọmọ ọlọ́sàn.
I up from Apj Ah.
Ẹ gbọ́,